Kú dédé àsìkò yìí níbi tẹ̀sí láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tẹ́sí darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó fún ti òní yìí. Ẹ ti mọ̀ wípé orí ètò yìí ni a ti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi ọ̀rọ̀ ìṣèlú ni, ètò ọrọ̀ ajé ni, ẹlẹ́sìnjẹsìn ni, ètò ìlera ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní a máa ń sọ lórí ètò Ó ń gbóná fẹlifẹli. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé Aguntaṣẹ́ló presenter, Agàndẹ́ni Ògbọ́n Adẹ́rìn Ìjàpọ̀jọ́. Ẹ ṣeun tí ẹ ti darapọ̀ mọ́ wa fún ti òní yìí. Tó ọ̀rọ̀ wo gan-an ló ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ Malala Yousafzai, lẹ́ni tí ó jẹ́ akọni níbi tí a ti máa ń ran àwọn ọ̀dọ́mọdébìnrin lọ́wọ́, ó ní ó ti bá ìjọba àpapọ̀ sọ̀rọ̀ báyìí wípé kí wọ́n rí dájú wípé gbogbo ọ̀dọ́mọdébìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni wọ́n ní àǹfààní sí ètò ẹ̀kọ́, àti kódà kan tó máa fún wọn ní ẹ̀kọ́ ọ̀fẹ́ gan ìyẹn ní pàápàá jùlọ. Tó a ó mọ ohun tí àwọn àlejò wa tí wọ́n ní sọ lórí ọ̀rọ̀ ọ̀hún fún ti ìrọ̀lẹ́ yìí. Bákan náà, àjọ NLC, ìyẹn àwọn àjọ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ni wọ́n ti sọ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí nǹkan táwọn fẹ́ òun ni 300% àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ ìjọba. Wọ́n ní nǹkan táwọn fẹ́ nìyẹn, pé gbogbo nǹkan tí ìjọba ń sọ tán ń pò pọ̀, tó ń sọ pé àwọn fẹ́ lọ wẹ́lẹ̀ palliative eléyìí intervention, wọ́n ní àwọn tẹ̀ fẹ́ nǹkan tó jọ bẹ́ẹ̀, pé 300% àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ ìjọba, wọ́n ní òun ni àwọn ń fẹ́ báyìí. Bákan náà, Peter Obi láti ìyẹn ni olùdíje dupò ní ẹgbẹ́ òṣèlú Labour Party, òní ó ti ń sọ fún Tinubu báyìí pé ṣé ó rí gbogbo nǹkan tó ń ṣe yẹn, tó ń kó àwọn ọmọ ẹgbẹ́ míì wá sínú ìṣèjọba rẹ̀, ó ní mi ò lọ́wọ́ sí i. Tọ́ báwo lèèyàn ṣe sọ wípé ọmọ ẹgbẹ́ òṣèlú ti ẹnìkan òun ni kó máa báyàn ṣe ìjọba? Tọ́ àlejò wa lónìí, wọ́n tún bá wa ṣàlàyé, wọ́n sì bá wa yànnàná ọ̀rọ̀ ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, àwọn House of Rep, ìyẹn àwọn ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin, àwọn ni wọ́n ti wá sọ̀rọ̀ báyìí o lórí ìpínlẹ̀ Ondo. Wọ́n ní àwọn agbègbè kan wà nípínlẹ̀ Ondo tó jẹ́ wípé wọn ò lo iná láti bíi ọdún 14 sẹ́yìn. Ẹ dákun, kí wàá náà ń lò? Tọ̀ àwọn àlejò wa lónìí, wọ́n bá wa tún tàn mọ́lẹ̀ díẹ̀ sí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn kí n lọ gbé àwọn àlejò wa wọlé. Àwọn ọlá nílò ní kò ń ṣe ẹnìkan. Tọ̀ mo dẹ̀ lérò wípé ẹ ó gbádùn wa bí òyìnbó ti ń gbádùn. Kí ni ẹ kí náà ń gbádùn? Sìgá. Tọ̀ ẹ ṣeun, ẹ má yí kúrò ńbẹ̀ àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Àwọn àlejò wa ti wà níkàlẹ̀ fún wa ní pẹ̀sẹ́ lónìí láti bá wa ṣàlàyé àwọn ọ̀rọ̀ ọ̀hún. Àwọn àlejò wa fún tòní, àwọn ni arákùnrin Sheriffdeen Àṣàmú àti arákùnrin Ayéyọmí Ọláìtàn. Ẹ dákun, ẹ bá wa káwọn aráalé.
A kí gbogbo ẹ̀yin ọmọ káàlẹ̀ òjíire, a kí gbogbo àwọn ọmọ Nàìjíríà, a kí gbogbo yín ọ̀dẹ̀ ọ̀dẹ̀ àbí a kú ìlú.
Àbí.
Ilé ńkọ́ o? Èmi náà ní àbúrò yín, ọmọ yín, ó tó jọ́ mẹ́ta. Ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun gan ni. Ẹ dákun, ẹ bá wa kí àwọn aráalé náà.
Ẹ kúlé o, báwo ni iṣẹ́? À ń kí yín o, báwo ni Nàìjíríà? Nǹkan tó ṣẹlẹ̀ ní báwo la ṣe ń rí ìjọba, báwo la ṣe ń rọra pẹ̀lú gbogbo fuel subsidy àti owó àtomi àti iná.
Bí gbogbo ẹ̀ ṣe ó ṣáà ń gbówó lórí lọ.
Àfi sùúrù, èmi náà ni o, ẹ ṣe, ẹ kú.
Kọ́lọ́run ṣàánú wa.
Àbí.
Tọ́ ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orí ọ̀rọ̀ Malala Yousafzai. Bí ẹ ti mọ̀ wípé òun ni akọni tó máa ń jà fún àwọn ọ̀dọ́mọdé obìnrin wípé wọ́n gbúdọ̀ ní ẹ̀kọ́ tó yè kooro. Àmọ́ ní bí a ṣe ń wo Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ a lérò pé nǹkan bẹ́ẹ̀ tẹ̀lé ṣó lè ṣeé ṣe lórílẹ̀‐èdè yìí ká tó fún wọn ní ẹ̀kọ́ ọ̀fẹ́ àwọn ọ̀dọ́mọdé ni ò ṣe ṣeé ṣe ní orílẹ̀‐èdè wa yìí?
Ó ṣeé ṣe. Tá a bá rí pé ẹ rí pé ní lágbàáyé, Àti ní ìpìlẹ̀, a lè ṣe láìsí obìnrin. Ìlú tí ẹ bá rí tí wọ́n bá ní ẹ̀kọ́ ìmọ̀ tó tó yè koro, tó gbóṣùwọ̀n, tó kójú òṣùwọ̀n, ẹ ṣeun atọ́kùn, ẹ rí i pé irú society bẹ́ẹ̀, àwọn ọmọ tó wà, àwọn ọmọ máa ní láárí, torí pé wọ́n ń pè nǹkan ní mother tongue.
tó yè koro, kúnjú Èdè abínibí.
Àti orí itan ìyá lọmọ gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀ sí máa kẹ́kọ̀ọ́.
Kẹ́kọ̀ọ́.
So tí irú ìyá bẹ́ẹ̀ bá wá jẹ́ ìyá tó jiná, tó jẹ́ ìyá tó jiná, tó nímọ̀ ìwé, ìmọ̀ ẹ̀sìn, ìmọ̀ òwò, tó ní gbogbo ìmọ̀ lórí, ẹ̀yẹn lọ worú obìnrin bẹ́ẹ̀, kẹ́ wá worú ọmọ tí yóò produce, tí ó jáde látara rẹ̀, ẹ rí i pé irú àwọn ọmọ yẹn wọ́n máa ń múnádóko.
Tí ó jáde lábẹ́
Quality ìyá tó bá ti lè mẹ́hẹ̀, ẹ rí i pé àwọn ọmọ náà yóò rí Yóò rí bákan.
Yóò rí bákan.
So arábìnrin wa tó wá mú àbá yẹn wá pé nílùú Nàìjíríà, ó yẹ kí àwọn ìjọba wa kí wọ́n gbìyànjú láti rí i pé àwọn ọmọbìnrin wa ní ẹ̀kọ́.
Ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ òun ni èṣù ń bẹ̀ níṣẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn obìnrin ní ọpọlọ tó pé. Èmi wà lára àwọn tí ó fara mọ́ pé obìnrin gbọ́dọ̀ lọ sílé ìwé. Tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lóde olùkọ́ lèmi, ilé ẹ̀kọ́ ni mo ń ṣiṣẹ́. Ẹ rí i pé àwọn ọmọ obìnrin, àwọn ni wọ́n ń gbégbá orókè ju àwọn ọkùnrin lọ. Àwọn ọkùnrin wọ́n ń fà sẹ́yìn.
Ṣé ẹnì kan wá sọ wípé obìnrin ní
Tá bá wá lè encourage àwọn obìnrin, tá bá lè encourage àwọn obìnrin, àwọn obìnrin kan wà tó pé àwọn ọmọ kan wà pé lórí títì tí wọ́n ń ta, tí wọ́n ń họ̀ káàkiri.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń kiri wọ́n ń tajà.
tó ń kiri Ẹ get me? Àwọn obìnrin mọ̀ bọ́n ṣe ń tọ́jú owó, wọ́n ṣe ń tọ́jú ilé, bọ́n ṣe ń tọ́jú ọmọ. Àfi yọ ọkùnrin ní mi ò àfi yọ àwọn ọmọkùnrin.
Mo èmi náà fẹ́ bí pé ṣé ká wá sọ wípé àwọn obìnrin wọn lọ́pọlọ ju ọkùnrin lọ? Ṣé bẹ́ẹ̀ sọ ni?
Torí pé à ń fọwọ́ rọ́ àwọn ọmọ obìnrin sẹ́yìn.
Sẹ́yìn.
So tá bá lè wo àárín yẹn tó yẹ pé a tọ́jú àwọn ọmọbìnrin, a fún wọn ní ẹ̀kọ́ ọ̀fẹ́, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọbìnrin tí orí wọn pé. Kí ló ní kóbìnrin má jẹ president? Kí ló tá à ń fọwọ́ rọ́ wọn sí yẹn, tá à ń fọwọ́ rọ́ wọn sẹ́yìn? Lórílẹ̀‐èdè wọn lè jẹ president now, they can do better. So èmi mo fara mọ́ nǹkan tí arábìnrin yẹn sọ.
Tí Malali sọ.
Malali sọ pé káwọn kíjọba kó ràn wọ́n lọ́wọ́ ẹ̀kọ́ fún àti wọ́n á pọ̀. Táwọn sọ pé in the next 5-10 years, ká ti máa rí àwọn obìnrin ní gbogbo láwọn bóyá executive ni o, legislative, pé àwọn náà máa pọ̀ jù, because a ní láti change system wa, mentality wa.
Ní àwọn agbọn, ní àwọn ẹ̀ka ní orílẹ̀-èdè yìí.
Àwọn ọkùnrin la ti ń ṣe lájọjọ́ ẹ̀ nílé ìwé ni, everywhere. Ẹ jọ, kí la rí ṣe ń bẹ̀?
Ẹ àmọ́ kí ló dé tí wọ́n fi ń fọwọ́ rọ́ obìnrin sẹ́yìn tẹ́lẹ̀? Ṣé ìsìn ilẹ̀ṣẹ̀ mọ̀ wípé àwọn obìnrin ní ọpọlọ tó yè koro ni àbí báwo?
Ìran jẹ ni àwọn ọkùnrin, àrùn àwọn obìnrin jẹ ni.
Ẹ ti ń yàn wá jẹ látọdún yìí.
Àwọn ọkùnrin Ẹ̀yin ọkùnrin, ẹ má bínú ẹ̀yin bàbá mi o, ṣùgbọ́n ó yẹ ká fún àwọn obìnrin wa ní àǹfààní. Ẹ wo ẹni tí ó jẹ́ ẹlẹ́sìn tó wá ní kíyàwó ẹ̀ ọlọ́pọ̀ pípé, ọlọ́pọlọ tó pé, tó lọ iléèwé, tó ní degree, tó ní masters, tẹ̀ wá bò lójúmọ́lẹ̀, tẹ̀ wá ní kó má ṣiṣẹ́.
Tó pé dáadáa.
Ẹ jọ, gbogbo ìmọ̀ tó níyẹn, kí ló fẹ́ dà? Ṣé ló fẹ́ máa fi lò? Kí ló lọ sí school fún? And tẹ́ bá dẹ̀ lọ wo àwọn tí ta ti gbọ́ nípa wọn tó jẹ́ nínú ìtàn tí wọ́n ní orúkọ, ṣé béèyàn ní Okonjo-Iweala of recent, àtàwọn ọmọ àwọn míì bẹ́ẹ̀ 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 nínú ìtàn, nínú Bible ni, nínú Kùránì ni, tẹ́gbẹ́ tí wọ́n bá dárúkọ wọn báyìí, gbogbo àwọn ipa tán kó even lórí ẹ̀sìn dèní báyìí, iṣẹ́ wọn náà sì ń jẹ tó jẹ́ pé àwọn ọkùnrin ń jẹ.
Tán ti kó. Tọ́, ẹ ṣeun. Tá bá ní ká wo gbogbo nǹkan tá a kóra wa sí lórílẹ̀‐èdè yìí, torí a kóra wa sí ni o, ṣé ó wá ṣeé ṣe? Torí òkè, jẹ́ ká wo agbọ̀nbi tí Bọ́lá Ahmed Tinubu tó ti sọ wípé ó dà, ẹ̀yin ọmọ tertiary institution, iléèwé gíga o, ẹ mọ̀ àǹfààní wà fún ẹ̀yáwó fún yín. Ṣé àwọn tún fẹ́ yáwó ni o? Kò ṣe pé owó ti wà ńlẹ̀ fún yín pé bí a fẹ́ fún yín ní ẹ̀kọ́ ọ̀fẹ́ bọ́ àwọn ọmọ arábìnrin àbí arákùnrin Malala, ó ní kán fún wọn ní ẹ̀kọ́ ọ̀fẹ́, ìyẹn àwọn ọ̀dọ́mọdé tó ṣẹ̀ ń bọ̀. Ṣó ṣeé ṣe lórílẹ̀-èdè
Ó pọ̀, ó ṣeé ṣe. Èmi tí mo jókòó yìí, mo lo ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní JS1 Two, three, four. In fact, ó yẹ kí n lò ó jáde ni.
Ìgbà tí ẹ̀ ń sọ yẹn, Kò tí ì rí bẹ́ẹ̀ báyìí, kò tí ì dàbí ayé tá a wà yìí báyìí.
Mo gba scholarship. Faith, farabalẹ̀. Nígbà yẹn, before títí wa, láyé Bọ́lá Ìgè, láyé Awólọ́wọ̀, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n lò. Ìgbà tí mi ń sọ yìí, ìgbà tó sì tún súnmọ́ díẹ̀.
tó Súnmọ́ wa díẹ̀.
So àwọn bàbá títí wa, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n lò. Wáyé tán ṣe rí ṣe owó kòkó nígbà yẹn, Western Region, Eastern Region, Northern Region, wọ́n dẹ̀ rí ṣe ńgbà yẹn. Kí ló tà rí ṣe mọ́? Kò ṣe pé kò sí owó yẹn sí, ṣùgbọ́n bí tí owó ń lọ, àwọn owó bí tí owó ń lọ, loopholes, òun ló kọ̀ jẹ́ pé owó yẹn ò fi pé. So wọ́n lè rí ṣe, ẹ̀kọ́ ọ̀fẹ́ sì lè wà tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá ṣe gbìyànjú lórí ẹ̀, tí wọ́n dẹ̀ serious pẹ̀lú ẹ̀. Owó wà lù yìí. So àwọn ibi tó ń àwọn block, àwọn holes tó bá lè block, loopholes.
Bí àwọn loopholes wo?
Ẹ àwọn olóṣèlú wa, àwọn náà mọ ibi tó ń náwó sí.
Àwọn akọ̀rẹ́ ajáde àpò ni wọ́n ń pè ní loopholes.
Ẹ apá rẹ̀, constituency project, ká gbé project jáde 100%, kó yẹ pé lẹ́ at the end of the day, 20% ní contractor máa fi Ló máa fi ṣiṣẹ́ ní ọ́fíìsì.
ṣiṣẹ́.
Àwọn àmọ́ nǹkan tó ń lọ nà lórílẹ̀‐èdè yìí. So àwọn nǹkan tí nígbà tí èèyàn kan bá dẹ̀bi tí àyà Bo ògbówó community kan.
bò ó. Gbogbo ènìyàn.
Ẹ wo fóònù tá a mú fóònù dání sí, fóònù kan tá a bá gbọ́ iye tó ń pe fóònù ẹyọ kan péré, wọ́n lè ní kinní kan mílíọ̀n. Mílíọ̀nù yẹn, ó lè ṣe gbẹ́ community borehole ní community kan fún agbègbè kan.
Borehole kan fún agbègbè kan.
So gbogbo àwọn nǹkan tí àwọn ẹlòmíì, lifestyle táwọn èèyàn wa ń lò, tá à ń lò generally, eléyìí ọkọ̀ ńlá gbẹ̀ngbẹ̀gbẹ̀gbẹ̀, a dẹ̀ consider àwọn tí ìyà ń jẹ ní community. So ìmọ̀tara ẹnìkan, mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀, Èmi dandan, èmi ni mo gbọ́dọ̀ débẹ̀, èmi àtàwọn èèyàn mi.
Fẹ́ dọ́gbọ̀n. Tó
So òun yẹn ló ń jẹ́ kí àwọn owó kó máa wà lẹ́gbẹ̀ẹ́, kó máa fi sí apá kan ju So àwọn tó wá ń jìyà ẹ̀ jù, àwọn aráàlú, gbogbo wa náà la mọ̀, Faith, àmọ́ nǹkan tí à ń sọ, àmọ́ ibi tí gbogbo alájọ mọ ibi tí àwọn owó yẹn ń wọ̀.
ju apá Bẹ́ẹ̀ni, tọ́ ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ kí n tó kọjú sí apá ọ̀dọ̀ yín díẹ̀ náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣèlú, ọ̀rọ̀ Malala tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú pé à fún ọmọdé ní ẹ̀kọ́ ọ̀fẹ́. Mo fẹ́ gbàgbọ́ wípé gẹ́gẹ́ báwọn kan ṣe máa ń sọ, tó máa ní àwọn Yorùbá, àwọn náà máa ń fẹ́ kàwé dáadáa, pé àwọn ti Ìgbò, wọ́n máa ń fẹ́ ṣe okòòwò. Kì í ṣe pé àwọn náà kì í kàwé, àmọ́ okòòwò náà máa ń ṣe. Àwọn Haúsá, wọ́n fẹ́ ṣe pé òṣèlú. Ní tàbá ní ká wá wo irú àgbọn tá a ti bára wa báyìí, torí báwọn èèyàn ṣe ń sọ, ká kọ́kọ́ gbà bẹ́ẹ̀ náà, ǹjẹ́ ṣé kò wá ní nira fún ìjọba láti lè ṣe irúfẹ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ ta nìkan fún àwọn ọmọdé nígbà tó máa mú un lọ sí ọ̀dọ̀ àwọn Haúsá tó ní, "À, irọ́ o, ẹ dákun, òṣèlú làwọn mọ̀ ṣe," àbí tó mú un lọ sọ́dọ̀ àwọn Ìgbò tó ní, "Rárá, bọ́kọ́ mọ káràkátà láti kékeré òun ni a fẹ́"? Ṣé kò ní jẹ́ ìpèníjà, àbí ṣé kí ni àwọn ohun tí wọ́n lè dojúkọ látara ìgbésẹ̀ ọ̀hún?
Tá bá kọ́ fẹ́ bẹ̀rẹ̀, ó ṣeé ṣe, ó ṣeé ṣe, ó lè má jẹ́ completely free, but wọ́n lè bẹ̀rẹ̀ láti máa subsidize ẹ̀. Nǹkan tí mo sọ yìí, Ẹ wo, tẹ bá fẹ́, ó ní àwọn iṣẹ́ kan sìn tí ìlú wọ́n lè, ó lè ṣe kókó fún ìlú.
Ó yé wa.
Tó bá fẹ́ kí àwọn èèyàn ṣe iṣẹ́ yẹn, wọ́n máa ní tẹ bá fẹ́ wá ka ẹ̀kọ́ yìí, a lè ní kẹ́ wá, kẹ́ má sanwó, kẹ́ kọ̀ ká, torí a need àwọn èèyàn. Ó ṣeé ṣe. Then tẹ bá wo bí wọ́n ṣe sọ́nsìn Okonjo-Iweala, Dora Akunyili, àwọn obìnrin yìí from different different region ló ti wá. Tẹ bá ṣí ọ̀nà yìí, tẹ bá kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn míì wá ní wọn ní ṣe, afẹ́ lọ fẹ́ afẹ́ lọ fẹ́ kọ, afẹ́ lọ ṣòṣèlú, afẹ́ lọ ṣiṣẹ́ ọwọ́. But tẹ bá sílẹ̀, àwọn tó máa ṣe, wọ́n máa ṣe. And táwọn yẹn bá ṣe tán, ṣe dáadáa, ó máa wá jẹ́ source of inspiration sí Àwọn tó ń bọ̀.
sí àwọn míì.
But tẹ́ ẹ̀ bá ṣe rárá, ẹ lè mọ̀ nípa bóyá ọkùnrin lọ́pọlọ ju obìnrin lọ, àbóyá obìnrin lọ́pọlọ. Ẹ lè gbéṣẹ́ dókítà fún lọ́yà,
Adájọ́.
But ẹ lè mọ̀ pé lọ́yà mọṣẹ́ ẹ ṣe tí kò bá ṣiṣẹ́ náà. So ọkùnrin lọ́pọlọ ní ọ̀nà tiẹ̀, obìnrin náà lọ́pọlọ náà lọ́nà tiẹ̀.
lọ́pọlọ lọ́nà Tiẹ̀.
Tẹ́ bá rán wọn lọ school, ẹ máa rí wípé tẹ́ bá rán sí ọkùnrin sí, àwa ni Ká ṣáà máa ṣiṣẹ́.
olórí ilé.
Bẹ́ẹ̀ni, kẹ́ mówó wọlé.
Tẹ́ bá fobìnrin sílé,
Kì í kẹ́ máa ṣiṣẹ́, kẹ́ mówó wọlé ni.
Tọ̀ iṣẹ́ yẹn àlè ló máa kò sí mánà owó níbi kankan. Tá bá ṣiṣẹ́, tá mú wálé, obìnrin ló máa mọ bí wọ́n máa ṣe náwó yẹn. Ó wá jẹ́ division of labour.
Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Tẹ́ bá rán obìnrin lọ school tó dé ipò kan, tó bá ti wá débẹ̀, ẹ máa wá mọ̀ wípé eléyìí lọkùnrin lè ṣe o, eléyìí lobìnrin lè ṣe o. A lè ja àwọn ọ̀rọ̀ region wípé eléyìí ò ṣe lé o, eléyìí ò ṣe lé o, but tá a bá jẹ́ wípé a máa wò yẹn, à ní ṣe nǹkan kan. Ṣé torí pé wọ́n sọ wípé àwọn north ló máa ń ṣe òṣèlú, so kí àwọn ti ìsàlẹ̀ kọ́ máa gbẹnu sí òṣèlú? Ah, àwọn ìsàlẹ̀ ló ń lọ school o, kò stop àwọn tó wà ní north náà àti lọ school.
Àríwá.
Ṣé yẹn yín? So tá a bá ti ṣí ọ̀nà yẹn, gbogbo ibi tó yẹ kó lọ, kó lọ síbẹ̀, ká ṣe. Tẹ́ bá ti ṣí, wọ́n máa ṣọ́nà. Many years ago, kò sí nǹkan bíi women's sport, àwọn obìnrin ò gbá bọ́ọ̀lù, àwọn obìnrin ò gbá basketball.
Bẹ́ẹ̀ ni, wọn kì í gbá bọ́ọ̀lù, ń ṣeré ìdárayá.
But díẹ̀díẹ̀ tán ṣọ́nà náà, wọ́n wọlé. Ẹ bẹ́ẹ̀ ni ẹ ti ń rí ń sìn very soon àwọn obìnrin wọ́n lọ sí World Cup lọ gbá bọ́ọ̀lù.
Yàtọ̀.
So ó ṣeé ṣe, irrespective of the many ti region, eléyìí sọ o, ti eléyìí sọ o, ká kọ̀ ṣe ó ti wà long overdue. Tẹ́ bá wo politics, kí ló dé tí àwọn obìnrin ò lè lọ síbẹ̀? Ṣé tẹ́ bá ti kọ́ wọn láti ìsàlẹ̀ dókè, táwọn náà bá dókè, kò sí nǹkan tá lè sọ fún Okonjo-Iweala sí, ó ti débẹ̀, ó ti débẹ̀.
Débẹ̀.
Dé peak.
Bẹ́ẹ̀ni. Tó mo wá ní ìbéèrè kan fún ẹ̀yin méjèèjì. Kí ni ìjọba wa lè ṣe báyìí ní pàtó láti lè jẹ́ kí ó ṣeé ṣe, láti lè jẹ́ kí ó di ohun tí àwọn aráàlú tán máa ní àǹfààní sí? Jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ yín.
Ká kọ́kọ́ a lè ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. A lè mú àwọn area kọ̀ọ̀kan, ṣé yín, ká wò kí ni ṣé women in politics ni. Ó lè kò lè má jẹ́ school as in school bá ṣe ti mọ̀ sí bá ṣe mọ̀ sí.
Ìwé, bí ilé ẹ̀kọ́.
Wọ́n lè ṣe bí àwọn programs, training sessions, exactly.
Láti máa ró wọn síta.
Exactly. Women tó bá jẹ́ obìnrin sìn, tó jẹ́ pé ìwọ náà fẹ́ ṣe òṣèlú, pathway system, empowerment courses, program tó lè ṣe lélẹ̀, àwọn conferences lè ṣe báyìí. Tẹ́ bá ń ṣe yẹn, tẹ́ ṣe báyìí, gradually ẹ ti ń develop system, ẹ ti ń develop, ẹ máa gbọ́ idea, ẹ bá wọn jókòó, tẹ́ ṣe ti sọ sí, ẹ jókòó, báwo la ṣe lè ṣe é, kí ni ẹ pé àwọn obìnrin, ẹ ṣe meeting, ẹ pé àwọn obìnrin ká gbọ́ kí lẹ fẹ́, báwo lẹ́yìn ẹjọ́ obìnrin, báwo lẹ ṣe lè wá ṣe lè ṣe ní ilé owó la lè ṣe gbà. Tẹ́ bá rí bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá jókòó, ó ṣeé ṣe. Owó kọ́ ni problem àti ṣe kinní yìí, and willingness, ọkàn wípé à ká ṣe ni ò sí, torí bóyá ìbẹ̀rù rí pé tá a bá ṣe, àwọn people yìí náà wọ́n máa gòkè lọ́jọ́ kan, wọ́n máa wá máa àwọn náà Èmi ni mo ṣọkọ lé, mi ò fẹ́ kíyàwó mi bá mi dípò, èmi ni mo ṣe president ní Nàìjíríà yìí, mi ò lè wá bí kóbìnrin di president.
Wọ́n á máa fìtínà tì wá.
Irú ìrònú yẹn ló máa ń fa limit, tó máa ń mú limitation sí àwọn kìíní. So the main thing ni pé ká bẹ̀rẹ̀ láti kékeré, ohun kékeré.
Tọ́, ẹ ṣeun ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́ nǹkan tí àlejò wa sọ. Ẹ jẹ́ ká sáré dé ìgbà iṣẹ́ wà yẹn mọ́. Ìbéèrè wọn ni pé kí ni ìjọba lè ṣe láti lè mú kí ètò ọ̀fẹ́ àwọn obìnrin, ìyẹn àwọn ọ̀dọ́mọdé, kó ṣeé ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Tá a bá padà dé, àlejò wa kejì, àwọn náà wọn ò dá sí ètò ọ̀hún. Ẹ má yí kúrò ńbẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Àwọn àlejò wa méjèèjì ni wọ́n ti gbìyànjú lónìí láti bá wa ṣàlàyé àwọn ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ibi tí a fi kọ́ tẹ́lẹ̀, àní a fẹ́ béèrè lọ́wọ́ àlejò wa báyìí ní pé kí ni àwọn ohun tí ìjọba lè ṣe láti lè jẹ́ kí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọ̀dọ́mọdébìnrin kí ó ṣeé ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀yin náà láǹfààní láti dá sí ètò ọ̀hún nítorí pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ó ti wà ní ṣíṣí sílẹ̀ báyìí. Ẹ̀yin náà, ohun tí ẹ bá rò pé ìjọba lè ṣe, ká má máa gbé gbogbo ẹ̀bi ọ̀hún lórí ìjọba, ẹ̀yin náà mú mọ̀ràn wá, torí mo mọ̀ wípé òun gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò. Àlejò wa, ẹ kú ìjókòó.
Ẹ ṣeun àtọkùn. Ní kíákíá, Nǹkan tíjọba lè ṣe pọ̀ rẹpẹtẹ, but a ní láti break it down, ká simplify. Ah, ṣe rí ìjọba, a ṣiṣẹ́ pẹ̀lú community, a ṣiṣẹ́ pẹ̀lú àwọn olórí community bí àwọn rulers, then nínú community àwọn religious leaders, then family kọ̀ọ̀kan. Now, wọ́n pè nǹkan ní awareness and education.
Ìyẹn ni pé kéèyàn mọ̀ kán jẹ́ kéèyàn mọ̀ nípa nǹkan, kí wọ́n sì lani lọ́yẹ̀ lórí ẹ̀.
wọ́n jẹ́ kí wọ́n mọ̀ nípa nǹkan, kí wọ́n ṣe ìlanilọ́yẹ̀ látòkè lọ́hùn, láàrin àti nísàlẹ̀, orí rédíò, orí tẹlifíṣàn, pẹ̀lú àti ìfẹnubára ẹni sọ̀rọ̀.
Tọ́.
Now, government láti mú policy wá pé ọkùnrin àti obìnrin ó gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ ní equal opportunity.
Kán ní àǹfààní tó jẹ́ ìkan náà tí ò jura lọ.
Èyí tá a sọ pé obìnrin 25% tó bá fẹ́ wọlé ìgbìmọ̀ aṣòfin, tó bá fẹ́ ṣe ẹni executive, kò yẹ kó sì yẹn bẹ̀ kán fi sílẹ̀, kó yẹ pé free free ground fún everybody.
Tó jẹ́ ọ̀fẹ́ fún gbogbo ènìyàn, àtọkùnrin àti obìnrin.
Everybody. Now, a máa rí i pé torí pé ibi tá a ti bára wa, tó bá yẹ pé òkè lọ́hùn, òkè ọya ni, a rí i pé àwọn túbọ̀ fàyè sílẹ̀ gba àwọn obìnrin, but ibi tá a wà, tradition wa ní Áfíríkà, òun ló limit wa, ló limit àwọn obìnrin wa.
Ló kéré wa.
Àwa fi ẹ̀sìn àfi ń bò ara wa, àfi ń bò lójú, àfi ń pọ́n rọ́ ní jẹ̀bẹ̀
Àfi ń bò lójú. Òun ní pọ́jẹ̀rẹ̀ lákìsà.
Ẹ get me? Àwa tí àwọn obìnrin sí ẹ̀yìn inú yàrá, àwọn ọkùnrin àwa ń ṣe tó wù wá. Atọ́kùn, tá a bá fẹ́ kí orílẹ̀-èdè yìí tètè lọ, and government láti pé kán fún àwọn obìnrin láàyè, because àwọn obìnrin yẹn náà la manage tó fi di pé àwọn obìnrin yàyàkúyà. Ẹ má bínú o, ẹ̀yin ìyá mi o, ló fi di pé àwọn obìnrin wá ń constitute nǹkan tí ò dá sí society.
Wọ́n ṣe àwọn nǹkan tí ò bójú mu láwùjọ.
Àwọn ọkùnrin náà ló dẹ̀ ń lò Nítorí pé àwọn ọkùnrin á ti lọ make owó, àwọn obìnrin dẹ̀ ní ìdówó. Most of them, wọn destitute wà ní wọn, àwọn tí ò lọ́kọ, àwọn tí ò ní
Olùbádámọ̀ràn kan pàápàá.
Olùbádámọ̀ràn, àwọn tó yẹ pé kò sóbì fún wọn, ẹni àwọn lẹ máa rí àwọn tó mọ̀ pé wọ́n ń ṣèranù káàkiri. Irú àwọn yẹn, tí gọ́ọ̀mẹ̀ntì bá àlá àwọn tó ń bá absorb wọn wípé ókè o, kí ló fẹ́ ṣe nípa ẹ̀rọ ẹ̀kọ́, kọ́ make sure pé ọmọ lọ iléèwé, wọ́n encourage ọmọ iléèwé, kọ́ sọ fún àwọn àgbà ẹ̀sìn, àwọn traditional rulers, kọ́ fún wọn, kọ́ ṣe nǹkan tó ń pè ní sensitization pé àwọn ọmọ compulsorily wọ́n gbọ́dọ̀ lọ sílé ìwé náà. Tó bá ti ń lọ sílé ìwé, kọ́ wá encourage àwọn ọmọ obìnrin most especially, because target nìyẹn láti jẹ́ pé kí ni wọ́n gbé wọn lọ́wọ́ sókè, wọ́n gbé wọn lárugẹ. So létò ẹ̀kọ́ ọ̀fẹ́, kọ́ fún wọn ní free education láwọn obìnrin, ṣé get me? Then ní ipa ti ẹ̀sìn, káwọn ẹlẹ́sìn wa kí wọ́n jẹ́ kí a mọ nǹkan tí Kùránì sọ, kí Bíbélì sọ, kọ́ má jẹ́ kí kán fi Bíbélì tàbí Kùránì kí wọ́n fi reduce capacity, strength, horizon àwọn obìnrin. Ẹ jẹ́ kán lọ sílé ìwé. Tó bá jáde, irú ìwé òun náà ń kọ́, tó bá ní quality education, táwọn lecturers wa náà kán fà àwọn ọmọ lọ́rùn sílẹ̀, kán jẹ́ kán kàwé wọn.
Tó ń kàwé alákàyèdè.
Àwọn tó wà lórí street kán nípa ètò ọ̀rọ̀ ìnáwó, ìṣúná, ìnáwó.
Ètò ìṣúná.
Ètò ìṣúná, ẹ̀hẹ́, kán fún àwọn obìnrin especially, particularly ní nǹkan tó ń pè ní kí la máa ń pè, grant.
Kan fún ọ ní àǹfààní sí owó ọ̀fẹ́.
Àǹfààní sí ètò sí owó ọ̀fẹ́ tó pé àwọn obìnrin ni wọ́n ní àǹfààní, because a fẹ́ gbé wọn lọ́wọ́ sókè ni. Àwọn ọkùnrin tí wọ́n ti dé level kan ní Nàìjíríà káàkiri, so àwọn obìnrin náà fẹ́, because àwọn wò pé à ń rí àwọn quality kọ̀ọ̀kan nínú àwọn obìnrin. Ẹ lọ sí iléèwé, ẹ lọ sí ẹni ibi iṣẹ́, àbí táwọn obìnrin bá dì mú, wọ́n máa ń fakọyọ ń bẹ̀. Kí ló kàn sẹ̀? Kí ló fà á? Because wọ́n wà intelligent. So nǹkan ta ní láti identify ni pé obìnrin ṣe pàtàkì náà. WAEC wọn, ẹ̀sán WAEC wọn, tó bá wọlé ìwé, tó bá wọlé ẹ̀kọ́ gíga, ẹ kíjọ government kan fún wọn ní priority, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́. Tó bá jáde, ẹ fún wọn ní free space, ẹ jẹ́ ẹ consider wọn.
Ẹ àmọ́ tó bá jáde, ṣé iṣẹ́ wà? Ṣé ó níbì kan tí iṣẹ́ wà láti fẹ́ fi wọ́n há?
Ah, ẹ private nìkan ló wà báyìí.
Bẹ́ẹ̀.
Àbí obìnrin dání ká sọ̀rọ̀ ká ẹ get mi, ká kó nǹkan jọ, bóyá nínú market ni o, bóyá ní industry ni o, wọ́n wà fantastic. Ẹ lọ wo bank, ọkùnrin mẹ́rin ló wà ń bẹ̀?
Obìnrin láàrin bẹ́ẹ̀, because obìnrin ló mọ̀ bọ́n ṣe ń manage owó.
Àmọ́ àwọn iṣẹ́ aládàáni lẹ ṣì ń dárúkọ wọ̀nyí, ẹ̀ tí dárúkọ iṣẹ́ ìjọba gangan.
Even níbi iṣẹ́ ìjọba, Ibi iṣẹ́ ìjọba, tẹ bá ti lọ sí àwọn iṣẹ́ ìjọba kan, tẹ bá táwọn obìnrin wà bẹ́ẹ̀, wọ́n gba nonsense, obìnrin gba nonsense.
Báyìí wà.
Nílé ẹ̀kọ́, tẹ bá rá àwọn teachers, àwọn obìnrin máa ń fakọyọ jù because wọ́n mọ̀ nípa ọmọ. Abiyamọ ni wọ́n, so àwọn ló máa ń fakọyọ jù. So kí ló dé táwọn fọwọ́ rọ́ wọn sẹ́yìn? Èmi tèmi ò ní ọkùnrin ní ẹ má bínú ẹ̀, bàbá mi, àwọn àbúrò ẹ̀gbọ́n mi ò.
Wà ló bínú.
Ọkùnrin àwọn obìnrin, ó yẹ ká gbé wọn lárugẹ. Ẹ jẹ́ ká fún wọn létò ọkọ ọ̀fẹ́ nínú politics. Ẹ jẹ́ kí a ká increase number percentage táwọn fún wọn nínú government. Instead of 25%, 30%, make it free, I mean 100%. Anybody, everybody ló ní equal right. So but à ń fi policy à fi ń hold wọn.
Bò ó lójú.
Ń bò ó lójú. Ìyẹn ló jẹ́ kó lè.
Obìnrin náà kọ́ fiṣẹ́ sí i, irú 25 percent Irú 25% tó ń sọ, obìnrin mélòó ló ń jáde?
Báwo?
Ẹ wo
Àwọn ọkọ wọn ní, àwọn ọkọ wọn ní, àwọn ọkọ wọn
Aisha Binani, òun náà lọ́kọ̀.
Ẹ dákun, jẹ́ ká gbé pé ara léyìí ẹ̀mí ẹ̀kọ́ ẹ̀ lẹ́ o.
Mo kí atọ́kùn.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tí ń pè wá.
Nípa ọ̀rọ̀ àwọn òbí, apá òbí lẹ́kọ̀ọ́.
Ẹ dákun, ẹ dárúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Àwọn ló wà láti tọ́jú àwọn ọmọ.
Tọ́ òrèbété, ní gbogbo ìgbà tí ẹ bá ti ń pè wá, ẹ dákun, ẹ dárúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. Bákan náà, kẹ́ gbìyànjú láti tàkété sí ẹ̀rọ amóhùnmáwòrán yín nítorí wípé etí wa kò lè gbéjì. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ alẹ́ kan sí. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ, òyà ẹ tún ọ̀rọ̀ yín.
Mo ní káwọn obìnrin, àwọn tí wọ́n ti kàwé débì kan, káwọn náà jáde. Ó bí wọ́n ti ní pé ká ní pé level playing ground wà fún gbogbo èèyàn, àrà ti ní káwọn tó mọ̀ play kọ́ jáde wá.
Kan tún jáde wá gba ẹ̀mí ẹ̀kọ́ ẹ̀ lẹ́ o.
Àbẹ̀tẹ̀ ìpínlẹ̀ láti kẹ́ńtì ẹ̀ lọ́wọ́ pẹ̀lú ẹ̀sìn.
Tọ́, ẹ ṣeun.
Nínú ṣọ́ọ̀ṣì mi láì ní mo fi pè é.
Tọ́.
Lọ́wọ́ ọ̀sìn ìdálẹ́ láyé jọ́hún, àwọn ìyá ilé ni wọ́n jẹ́. Àwọn ló wà láti tọ́jú ọmọ sọ́nà. Ọ̀lẹ́ táwọn ọkùnrin yà ló jẹ́ kí obìnrin wọn ṣiṣẹ́. Kí wọ́n fún nínú oṣù mẹ́fẹ̀ẹ́ kó tó di fún wọn bí wọn kó tó tọ́jú ọmọ kó tó dáná ẹni pé iṣẹ́ kan lọ́tọ̀. Ẹ bá wo àwọn ẹlẹ́yà kejì wa títí lórí ìlànà wọn rà fún ìyàwó wọn ni. Àtàkì ayébẹ̀rẹ̀ ayé ọ̀làjú. Èmi ń kàwé, mo fẹ́ kọ́ màmí ó kà, mo fẹ́ ká ọmọ mi ọmọbìnrin ó kà. Pẹ̀lú ẹ̀mẹ́ dandan ni fún wa láti pé kóbi òṣìṣẹ́.
Tọ́.
Dandan ni. But bí ẹ̀jẹ̀ bí ẹ̀gbá wọlé wọ́n gbà tẹ́tẹ́ arímẹ́tọ̀ àwọn arímẹ́tọ̀ bí.
Bẹ́ẹ̀ni.
Àbẹ̀rẹ̀ tó kọ̀ fún ti kọ́lẹ̀ yìí. Ọ̀dí ẹ̀jẹ̀ wọ́n fẹ́ sọ́gbọ̀n wọn kò bá wọn di president.
Tọ́.
Àmọ́ àwọn nípa pẹ̀lẹ́, àwọn pẹ̀lẹ́ kì í fọ́. Díẹ̀ díẹ̀ ní kò tó bá rẹ́ fún. Wọ́n ń sọ̀rọ̀ tó bá ètò ọkọ̀ ọ̀fẹ́ lásìkò yìí. Kẹ́ńtà rẹ̀ ti mọ̀ bí Nàìjíríà ṣe rí ọ̀rọ̀ ọ̀sán àlọ́ wa.
Àmín.
Kò kú lápò Nàìjíríà wọ́n ti mọ̀ gbọ́. Ọlọ́pàá ní kọ́rẹ̀ ọ̀tọ̀ ara jẹ́ tó dá ìjà tó dá.
Tọ́.
Àti fún Nàìjíríà ló tẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ tá a bá níjọba tó bá dá kò sí ìjọba tó lọ́la ń bẹ̀.
Àmín.
Torí àwọn ìkẹrọ ajé àmọ́ lò ní. Nípa ètò. Òbí káwọn ọlọ́pàá tó pèsè ẹgbẹ́ akẹ́rẹ́ ètò.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun. Àmín, àmín. Tọ́, ẹ ṣeun gan ni fún ohun tí ẹ bá wa dá sí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ fún padà sórí.
Nǹkan tí mo sọ ni pé kò is one thing ní ká ní level playing ground wà, another thing ní àwọn tó mọ̀ gbá kọjá.
Wọ́n jáde.
Aisha Binani, ó lọ́kọ, ó lọ́mọ tó ń tọ́jú. Ẹ tí gbọ́n nǹkan kan tí ò dá nípa ọmọ ẹ̀. Woman FCT reps yìí tó jáde ní agbègbè Labour Party, Ìrètí, òun náà ó jáde.
Ìrètí.
So and kò torí pé ká ní level playing ground wà, àwọn náà kọ́ jáde, kọ́ kárí wọn.
Kárí wọn náà.
Tó ń ṣe.
Tọ́, ẹ jẹ́ ká tún gbé pè yìí. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ̀lọ́, ẹ̀kọ́ ọ̀lẹ́ o.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ̀ tí ń pè wá.
Orúkọ mi ni Pásítọ̀ Israel Adé láti ìpínlẹ̀ Niger.
Ẹ bá wa tọ̀, ẹ ṣeun, ẹ bá wa gbé sókè.
Ẹ̀rí àwọn Nàìjíríà, wọ́n lè ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́. Nígbà ayé tiwa, nígbà ayé Bọ́lá Ìgè, gẹ́gẹ́ bí àwọn bàbá mi ṣe sọ lẹ́ẹ̀kan, nígbà ayé Bọ́lá Ìgè àtàwólọ́wọ̀, wọ́n gbìyànjú títí wọ́n ṣẹ̀kọ́ ọ̀fẹ́, ó sì bọ́ sí. Ṣùgbọ́n àwọn tá a wà, àwọn olóṣèlú ìsìn yìí, nǹkan tó tún lè ṣe ni pé ẹ wo owó tí sẹ́nítọ̀ kan gbà, ẹ wo owó tí ọ̀nàrẹ́bù kan gbà, Ìgbà yóò tó fún wọn ní ọwọ́ gbogbo àwọn ètò bá yọ, tó bá yọ, tó bá yọ, wọ́n lè fi gbọ́ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́. Kálukú jẹ, kálukú jẹ, kálukú jẹ orí ọ̀fẹ́. Àwọn tó jẹ orí ọ̀fẹ́ láyé Bọ́lá Ìgè, wọn ò sí pé fún Bọ́lá Ìgè bó ṣe kú ní tí wọ́n sì tún gbàdúrà fún. Ẹgbẹ́ kùn dábàríkà wò ó, ó yẹ káwọn náà, ó yẹ káwọn ìjọba wa kọ́ jókòó, ká wò ó, ká wò ó. Àwọn gbọ́dọ̀ àwọn olórí olórí yẹn gbà ti pọ̀ jù. Ó yẹ kó tí gbogbo ẹ̀kú díẹ̀ díẹ̀ díẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run wà pẹ̀lú wa. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín, àmín. Ẹ ṣeun gan ni. Tọ́ ẹ lórí ọ̀rọ̀ mo ti gbà pẹ̀lú gbogbo ohun tí ẹ sọ báyìí, ṣùgbọ́n kí Ọlọ́run kí ó ran àwọn ìjọba lọ́wọ́ ni láti lè jẹ́ kí wọ́n fi ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ kan fi gbá àwa obìnrin tá a ṣe ń bọ̀.
Ó ṣeé ṣe.
Tá a ṣe ń bọ̀.
Owó náà wà, a bá yọ láti ibi tí ò yẹ ká fi síbi tó yẹ, owó náà wà, owó náà wà, owó náà wà.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí a tún jánu díẹ̀ ní orí ọ̀rọ̀ ọ̀hún, kí a bọ́ sí orí ọ̀rọ̀ Peter Obi tí ó ń sọ fún Tinubu pé ṣé orí bó ṣe ń bá àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn tó ń pè wọ́n sí láti wá jẹun yìí, pé òun ò fẹ́, pé kì í ṣe nǹkan tó dára rárá. Ẹ dákun, ṣé nǹkan tí kò dára lóòótọ́ ni? Pé ó fún àwọn gómìnà gómìnà láǹfààní pé kí gbogbo wọn pé wọ́n lè lọ́wọ́ máa mú slot wọlé fún àwọn ẹ̀ka àti àwọn parastatals ìjọba. Àmọ́ báyìí Peter Obi ti ní rárá, pé ohun tí Tinubu ṣe òun pé kì í ṣe nǹkan tó fẹ́ràn, pé báwo ni ó ṣe máa gbé àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn wá sí ẹgbẹ́ òṣèlú ẹ̀ nígbà tí ó ń ṣe ìṣèjọba. Kí ni èrò tí ń gan nípa ọ̀rọ̀?
Ẹ ṣe àtọkù. Nǹkan tí olórí orílẹ̀-èdè wa ṣe, kò sí nǹkan tó burú ń bẹ̀. Àwọn dẹ̀kọ́ náà máa kọ́kọ́ jẹ́ ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe irú yẹn. Tá a bá ń sọ̀rọ̀ ìdíje, adíje, ajáwé Olúborí.
olúborí.
Now àwa jókòó, ẹni torí ẹ̀ bá pé ìjọ lọ́pọlọ pípé, àwa ò pé okay, no vanquished, no victor.
No victory. Ẹ dákun, ẹ jẹ́ ká gbé ìpè ara léyìí. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ̀kọ́ ọ̀lẹ́ àbúrò àti sọ̀rọ̀ láti kẹ́yìn náà ló tó pé mo ní ọ̀rọ̀ Peter Obi tá à ń sọ. Ìsàlẹ̀ wa lọ́lọ́gbọ̀n tí ẹgbẹ́ àti kọ́yẹ jẹ ni. Ẹ ẹni pé Tinubu padà já gbogbo àwọn ọmọ tó bẹ lẹ́yìn òun. Àwọn obìnrin ló ṣèlú ni. Ẹ mọ̀ ẹni kò sígbà tí bàbá yẹn ò ní já. Kó fara balẹ̀.
Ẹ ṣe o.
Bàbá, ẹ ṣe. Nǹkan tá à ń sọ ni pé ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ ìlú ni, kò ń ṣe ọ̀rọ̀ Kò ń ṣe Kò ń ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà.
Kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. Kò ń ṣe nǹkan tí mo rò.
Ẹni tó bá ti débẹ̀, bóyá ayé fẹ́ o, ayé ò fẹ́ o, Olúwa fẹ́ o, àwọn èèyàn ló fẹ́ o, ó ti débẹ̀ nìyẹn tó bá fi lè gba ọ̀pá àṣẹ.
àbáyé ò fẹ́,
So nǹkan tó yẹ kó ṣe náà ni pé kó pe ará ọ̀tún, ará òsì, everybody.
Ẹ jẹ́ ká máa ṣe ní pápápá.
Kájọ ṣèjọba. So nǹkan tó ṣe kò sí nǹkan tí ó wrong. Tèmi náà bá débẹ̀, nǹkan tí màá ṣe nìyẹn pé ẹ jẹ́ ká gbàgbé gbogbo
àtẹ̀yìnwá, ẹ jẹ́ kí á tún mú.
So it's a good thing in a good direction.
Ṣé ká wá sọ wípé nǹkan tí ó ṣe yẹn, ká tẹ̀wá ká sọ wípé ìbò òun ló já mọ́ lọ́wọ́? Ẹ dákun, ṣé nǹkan tí yóò ṣe, ṣé òun lè ó ṣe sọ yìí ni, àbí kí lẹ rò pé ó ní lọ́kàn gan tó fi mú irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde?
Bóyá ó ń bẹ̀rù.
Ẹ̀rù ṣé gẹ́gẹ́ bí àwọn aráalé ti pè tán ní kí wọ́n bá já èrò lẹ́yìn rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ó ṣeé ṣe But bóyá ó ń bẹ̀rù o, bóyá kò bẹ̀rù o, ìyẹn ò wà important. Bí wọ́n ṣe ti sọ ń sìn, nǹkan tó ṣe kókó ni pé ta ló mọṣẹ́ náà ṣe. Iṣẹ́ wà, ta ló mọ̀ ọ́ ṣe? Tí wọ́n bá mọ̀ ọ́ ṣe, kò sí bó ṣe lè jẹ́, bóyá o jẹ́ APC o, àbó jẹ́ Àjò o jẹ́ Christian o, o jẹ́ Mùsùlùmí o, from the north o àbí from the west o, tí iṣẹ́ bá wà, ta ló lè ṣe?
Àbó jẹ́ LP o.
Tẹ́ni náà bá wà, kẹ́ni náà ṣe. Before ká tó ṣe election la mọ̀ APC àti LP àti PDP.
àti Tọ́.
Ìsìn election ti parí, àti ní president. Nǹkan tó ṣe kókó ni báwo ni Nàìjíríà ṣe máa lọ síwájú. Nǹkan wà níwájú wa púpọ̀, ìtó bá wa pọ̀.
Òkè ó pọ̀ jáǹtìrẹrẹ.
Pàṣẹ ìtó bá wa bí Nàìjíríà ń sìn ó pọ̀. A ní time fún Ibo ló ti wá, ibo ni ò tí wá, ta ló ń support, ta ni ò support. Nǹkan tó ṣe kókó ń sìn ni wípé ta ló lè mú Nàìjíríà kúrò láti ibi tó wà lọ sí ibi tó yẹ kó wà. Tí ẹni náà wà, ẹ fún níṣẹ́. Ẹni tó mọ̀ ọ́ ṣe ló ṣe kókó, kò ń ṣe bóyá o wá. And tẹ́ bá ronú kan tí nǹkan ní jù ní Nàìjíríà ń sìn yìí wá jẹ́ unity.
Ìyẹn kí a fọwọ́sowọ́pọ̀.
Ká fọwọ́sowọ́pọ̀, ká mú Nàìjíríà, and kò sí bẹ́ẹ̀ ṣe lè fẹ́ ṣe ìyẹn tẹ́ ní fojú síbí, tẹ́ ní fojú síbẹ̀, tẹ́ ní fọwọ́ síbí, tẹ́ ní fa gbogbo èèyàn
mọ́ra.
So ó ṣe kókó. Nǹkan ìbéèrè tó yẹ ká máa béèrè ni pé ṣé ẹni náà àbọ̀ àwọn èèyàn tí President Tinubu ń yọ, ṣé wọ́n mọṣẹ́ náà ṣe? Tó bá mọ̀ ọ́ ṣe, ìyẹn ló ṣe kókó, kò sí wàhálà.
Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ wọ́n tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹlẹ́sìnjẹsìn tó ti ṣé Sani sọ lẹ́nu pé kí Tinubu kó má fì sí apá kan pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn má ṣe ẹ̀sìn nínú gbogbo ìṣèjọba láti bí ọjọ́ bíi mélòó kan tó ti dé. Ǹjẹ́ a rí ibi tó ti wà sentimental ẹ pé ẹ jẹ́ kí n fa àwọn ará tèmi, àwọn ni kí n fi síbí, àwọn ni kí n fi síbí? Ǹjẹ́ kí lẹ rò pé ó gbéwọ̀ tó fi ń ṣe ìjọba tirẹ̀ ní ọ̀nà tó yàtọ̀ báyìí?
Ẹ ṣe àtọkùn. Tẹ bá rí President Tinubu, ká kólà kó lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kọlà. Ẹni tí ó bá ń ronú tó mọ̀ nípa òṣèlú á mọ̀ pé style tí bàbá yìí gbé jáde ó yàtọ̀ gédégbé Kò fẹ́ mọ̀ bóyá ẹlẹ́sìn eléyìí ní ẹ̀, Kìrìsìtẹ́nì
sí ti àtẹ̀yìnwá. àbí mùsùlùmí.
Once tó bá ti rí i pé o mọṣẹ́ yìí ṣe, á fún ẹ níṣẹ́ yẹn ṣe. Ẹ dẹ̀ rí i pé nǹkan tí máa ìta mọ̀ọ́mọ̀ ni pé ó máa ń build àwọn èèyàn, human developer ni. So èyí tí senator wa ń sọ tẹ́lẹ̀ rí tó ń sọ yẹn, ẹ mọ̀ pé àwa ti mọ̀ wọ́n ná. Kò sí ká má pé wọn àrí nǹkan sọ, wọ́n máa ń sọ̀rọ̀ dáadáa. Àwọn ètò tó mọ̀ lọ dání, àwọn tí ò mú.
Ok, ibi ọ̀dọ́ máa ń sọ pé mi ò sí ń bẹ̀ yẹn, mi ò mọ̀ ibẹ̀ sọ yẹn.
So ẹ rí i pé bí Tinubu ṣe ń to ìjọba ẹ̀, ó yẹ kí ká gbèdì fún.
Tọ́.
Àá dẹ̀ rí i pé nígbà tá a bá máa fi rí oṣù 3, oṣù 6, nǹkan yàtọ̀ nílùú.
Kí wàá lè fẹ́ sọ sí ọ̀rọ̀ àwọn NLC, ẹlẹgbẹ́ òṣìṣẹ́, tí wọ́n sọ pé 300% òun ni àwọn fẹ́, àwọn tí ẹ fẹ́ palliative, àwọn ò fẹ́ intervention kankan?
Nígbà tá ní tàbá ní díríbù ọ̀rọ̀ tá ní gíra wa Irọ́ ńlá ni gbogbo yẹn, ìyẹn ò possible.
gbéra wa lóge. Ìyẹn ni pé wọ́n lè rí.
Ìyẹn ò possible. Wọ́n mọ̀ pé ó kì í ṣe ẹni tó ṣẹ̀ wọnú tíátà tán ṣe operation fún tán gbé jáde. Àbẹ́rẹ́ pé ọ̀rọ̀ Nàìjíríà, a ṣe ń kúrò ní tíátà room ni. So àwọn nǹkan kan wà tó yẹ pé kò possible.
Kò ṣeé ṣe.
Nígbà tí wọ́n pé 300%.
Percent àfikún owó.
Àfikún owó.
Owó oṣù.
Ìyẹn ò possible.
Tọ́, ìbéèrè mi tiẹ̀ ni pé
Nígbà tí wọ́n fi 170% kún owó epo, àwa ń béèrè 300,000. Ẹjọ́ nínú ministry wo ní private?
Ní ẹbí àwọn tó owó ìrànwọ́ tó ti yọ kúrò lórí epo ni wọ́n tún ń béèrè pé kí wọ́n máa fi san owó oṣù fáwọn.
Ẹ kọ́ wà realistic now.
Ọ̀nà tó mi wo kínní ni pé ẹ jẹ́ ká kókó fi owó náà lẹ̀.
Kọ́ fi ṣe nǹkan ní sílùú.
Ọ̀rọ̀ owó náà ká kọ́kọ́ fi sẹ́gbẹ̀ẹ́ náà. Báyìí sí ọ̀rọ̀ tó àmì èyí tó bá wa, palliative ò lè solve ẹ̀ àti intervention. Ìyẹn temporary solution ló máa mú wá. Tí palliative náà bá tán kọ́, tí intervention náà bá tán kọ́, ìgbà wo la lè ṣe palliative àti intervention?
Gbàlá fẹ́ ṣe Dáa.
A mọ̀ wípé 300% yẹn kò lè kò bọ́ sí. Àti sọ tẹ́lẹ̀ wípé tẹ bá ṣe 300% fún public sector, kí lẹ máa ṣe fún private?
Àárín yẹn gangan ní òye, ṣé káwọn private máa wòran ni?
Àmọ́ nǹkan tó ń ṣe ni wípé, ṣe mọ̀, ó dàbí ẹni tó ń tajà. Tí fóònù yìí bá jẹ́ ₦100, tó bá wá, mo lè kọ́kọ́ sọ fún ẹ wípé 200, so that tá a bá sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, kò sí bó ṣe lè jẹ́, a sì wá sí ibi tó yẹ. So wọ́n mọ̀ wípé tó bá sọ wípé 80, 50% la fẹ́, gọ́ọ̀mẹ̀ntì ò ní fún yín ní 50%, wọ́n á yí kalẹ̀.
Wọ́n á yí.
So bóyá ọgbọ́n tó ń fi sọ ni wípé ká gbé lọ sókè.
Sókè.
Wọ́n yí sókè.
So tó bá fẹ́ yí wálẹ̀, at least ó máa bá la. Àmọ́ nǹkan tó yẹ ká rò ní pé kò sí bá ṣe lè ṣe palliative àti intervention tó kò lè kò ṣe Yes, kò kájú ẹ̀.
Kò kájú ẹ̀.
Ó máa sú wa lọ́jọ́ kan, ó máa rẹ̀
Ó máa rẹ̀ lọ́jọ́ kan pẹ́ ẹ. Àkókò ti kú wa ní papamọ́ra. Ẹ má bínú wípé a kò ní lè gbé ìpè yín mọ́ nítorí pé kò sí àkókò Ní ọ̀dọ̀ wa mọ́ ṣe ti mọ̀ wípé ètò ń gbóná fẹlifẹli ni ó máa ń lọ ní ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ ní dédé agogo 4 sí agogo 5. Ẹ ṣe ń tẹ́ darapọ̀ mọ́ wa lónìí. Ẹ jẹ́ kí àwọn àlejò yín kí wọ́n kí ẹ̀yin ará lé pé ó tún di ọjọ́ mi tàbá tún pè wọ́n wípé wọ́n ò tún dá wa ló. Ẹ dákun, ẹ bá wa dágbére fáwọn ará lé.
A kí gbogbo ẹ̀yin ará ilé, ẹ kú ìgbádùn wa. Kaftan lètò, ó gbóná fẹlifẹli tó ẹ máa wò ó, ẹ̀yin lá máa rí, ẹ̀yin náà lá máa bá.
Àmín, àmín. Ẹ ṣeun gan ni, ẹ bá dágbére fáwọn ará lé.
Ẹ ṣe gan Tẹ́ gbọ́ wa lónìí, a ṣì máa padà wá.
Tẹ ẹ ṣe mo nífẹ̀ẹ́ sí ìfẹ́ sọ yẹn.
Ní a ṣì máa padà bá ṣe ti gbọ́. Ẹjọ́, tẹ́ bá lóbìnrin lé, ẹ rán wọn lọ school, ẹ rán wọn lọ school, kẹ́yìn náà kẹ́ fẹnu sí school wọn, kẹ́ fún wọn láyè nílé, kẹ́ fún wọn láyè níjọba, kẹ́ fún wọn láyè ní òṣèlú, kí gbogbo náà kó má jẹ́ pé àwa nìkan everything ní
Gbogbo ìjọba, ìjọba, ìjọba.
Náà ṣe tiwa. Ọlọ́run á fún wa ṣe lórúkọ Jésù.
Àmín, àmín. Ẹ ṣeun ẹ̀rọ alẹ́ tẹ̀tí darapọ̀ mọ́ wa lórí ètò ń gbóná fẹlifẹli fún tòní yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Èmi ní tí ń dí tòótọ́, Prevail Kọ́ládé. Ó dàbọ̀.